Kí wá ló mú ọjọ́ yá bẹ́ẹ̀?
Kí ló fà á tọ́jọ́ fi yá bẹ́ẹ̀? Ẹ̀ǹpánà la bẹ̀rẹ̀.
Kí ló mú tọ́jọ́ fi yá?
Kí ló mú tọ́jọ́ fi yá?
Kò ń rí báyìí ń gbà kan.
Kì í rí báyìí nígbà kan.
Allahu Akbar.
Ọjọ́ ń jìn.
Ọjọ́ ń jìn.
Ó gùn.
Ó gùn.
Kí ló ṣọjọ́ yẹn tí ó gùn mọ́?
Kí ló wá ṣọjọ́ yẹn tí ó gùn mọ́?
Allahu Akbar.
Odidi ọjọ́ tá fi ọjọ́ 7 náà ni.
Ọjọ́ 7 náà ni.
Ta fi ń ka ọ̀sẹ̀ kan.
La fi ń ka ọ̀sẹ̀ kan.
Tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
À ń wò wípé ọjọ́ 7 yẹn kẹ́ tó yípo ká kó tó tán, ó yóò pẹ́.
Ọjọ́ 7 yẹn tó tán yóò pẹ́.
Ní ìsìn kò pẹ́ mọ́.
Ní ìsìn kò pẹ́ mọ́.
Allahu Akbar.
Àwa wò ó yẹ ká máa bira wa léèrè.
Ó yẹ ká máa bira wa léèrè.
Ìbéèrè tá máa bira wa náà ni pé kí ló mú ọjọ́ yẹn yá?
Kí ló mú ọjọ́ yẹn yá?
Kí ló mú gbà sáré tètè?
Kí ló mú ìgbà sáré tètè?
Téèyàn bá wá rí ìdáhùn fún.
Téèyàn bá wá rí ìdáhùn fún.
Ìsìláàmù ti mú ìdáhùn wá, ìbéèrè wá.
Ìsìláàmù ti mú ìdáhùn wá.
Allahu Akbar.
Èyí tó mú wá ní pé abáwọnú àyà nínú Al-Qur'an, á rí nǹkan tó jọ.
Tá bá wọnú àyà nínú Al-Qur'an, á rí nǹkan tó jọ.
Tá bá wo ahadis.
Tá bá wo ahadis.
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 Kìí ṣe hadis kan.
Ahadis.
Tá bá wo àwọn ahadis yẹn.
Tá bá wo àwọn ahadis yẹn.
Á rí ashratu sáà. Tí ashratu sáà, ẹn tá fi mọ̀ ní pé tí àsìkò súnmọ́ ìgbẹ̀yìn ayé bá dé.
Tí àsìkò súnmọ́ ìgbẹ̀yìn ayé bá dé.
Gbogbo nǹkan kan máa sáré púrúrú púrúrú.
Gbogbo nǹkan máa sáré.
Àwọn sáré tó ń sáré yẹn.
Àwọn sáré tó ń sáré yẹn.
Ó ń sọ fún ẹ pé tètè ṣe nǹkan tó bá fẹ́ ṣe, táìmù ń lọ.
N tó ń wí ni pé tètè tó ń bá fẹ́ ṣe, ọjọ́ ń lọ, àsìkò ń lọ.
Tètè ṣe nǹkan tó bá fẹ́ ṣe, táìmù ń lọ. Àmọ́ gbogbo àwọn àsìkò yìí àti àwọn nǹkan tá a rí àtàwọn nǹkan tá a kà yìí, wọ́n lè fi ṣe wáàsí nígbà kan. Àwọn wáàsí tán fi ń ṣe àìkà sí. Àìkíkà sí yẹn, ó wá dé àmọ̀ náà wípé ó ti dé. Al-Qur'ani sọ wọ́n wípé Bismillahir Rahmanir Rahim. Iqtarabati sa'atu wa inshaqal qamar.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقتربت الساعة وانشق القمر.
Ọ̀yá ẹgbẹ́.
ويقولوا سحر مستمر.
وكذبوا واتبعوا أهواءهم وكل أمر مستقر.
ولقد جاءهم من الأنباء ما فيه مزدجر.
حكمة بالغة فما تغني النذر.
فتول عنهم يوم الداء إلى شيء نكر.
خش عن أبصارهم يخرجون من الأجداث كأنهم جراد منتشر.
مهطعين إلى الداء يقول الكافرون هذا يوم عسير.
كذبت قبلهم قوم نوح فكذبوا عبدنا وقالوا مجنون وازدجر.
فدعا ربه أني مغلوب
فانتصر.
Gbogbo àyà ta kà yìí,
Gbogbo àyà tá a kà wọ̀nyí,
tá a bá tú,
tá a bá tú,
ọ̀tọ̀ ní tá a máa tú,
ọ̀tọ̀ ni tá a máa tú,
ọ̀tọ̀ ní tí ó ń ṣẹlẹ̀.
Ọ̀tọ̀ ni tó ń ṣẹlẹ̀.
Ìtumọ̀ ẹ̀ náà ni pé mafuhumu wo ò gbé.
Àgbọ́yé wa kò gbé.
Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀.
Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀.
A máa rò wípé iqtarabati sa'atu.
وانشق القمر.
Iqtarabati sa'a, alkiyama ti dé.
Alkiyama ti dé.
وانشق القمر.
Òṣùpá ó fọ́pẹ̀. Ooo.
Òṣùpá ó fọ́pẹ̀.
Ṣó ti ṣẹlẹ̀ ni?
Tó ti ṣẹlẹ̀ ní?
Kò tí ì ṣẹlẹ̀, kò ní tẹ̀tẹ́rìbù sáà. Ó ń bọ̀ wá. Ó ló ti dé. Ó ti dé yẹn, yóò máa lọ bistimrari ni. Torí kò sọ pé ó ń bọ̀.
أكرمكم الله.
Tó bá ti dé lásìkò kan, àsìkò míì tí irú ẹ̀ bá tún mú wá, ó tún dé náà nìyẹn. Tó bá tún lọ, tí irú ẹ̀ bá tún wá, ó tún dé náà nìyẹn. Yóò máa bistimrar wa tajaddud.
اقتربت الساعة وانشق القمر.
Irú yẹn, inshaqqal qamar, làwọn míì tú sí pé ẹ̀yìn mùjísà nẹ́bì ni, wípé inú hadisi wọ́n ní pé hadisi ní pé ẹ̀yìn àwọn kan òkè jabalikini yàrá Jabal Toro kọ inú àwọn òkè Maka yẹn, Jabal Abi Kubais, wípé wọ́n rí òṣùpá tó gé sí méjì tó lọ tó wà lókè kìíní báyìí, tó tún wá wípé mùjísà nẹ́bì irọ́ ni. Irọ́ ni. Torí hadisi yẹn, níjọ́ tí wọ́n gbà wá, Anas ọmọ kékeré ni níjọ́ náà, kò tí ì gbọ́n sóhun lágbà ọ̀rọ̀ ẹ̀. Ó ní túmọ̀nù kò sí jàbàlì kan tó ṣùpá wá pín sí méjì ń bẹ̀. Ooo.
Sí òkè kan tí òṣùpá wá pín sí méjì ń bẹ̀.
Ṣe bó ṣùpá tá ń wò yìí náà ni?
Ṣé bóṣùpá tá ń wò yìí náà ni?
عن عبد الله بن مسعود رضي الله عنه قال: انشق القمر على عهد رسول الله صلى الله عليه وسلم شقتين، فقال النبي صلى الله عليه وسلم: اشهدوا.
Ẹ jẹ́rìí, ànábì sọ bẹ́ẹ̀ pé lójú ayé ànábì lòṣùpá wá pín sí méjì. Lànábì wá ní ẹ jẹ́rìí pé Òṣùpá ìpín sí méjì o.
والسياق طلب أهل مكة آية فأراهم النبي صلى الله عليه وسلم انشقاق القمر ورأوا جبل حراء بين الفلقتين فقال النبي شهدوا.
Àdísì yẹn ò lálàáfíà.
Àdísì yẹn kò lálàáfíà.
Mùjísà nẹ́bì.
Mùjísà Nábì.
عليه وسلم.
Ọlọ́run ò fi mùjísà kan rinlẹ̀ fún
Ọlọ́run ò fi mùjísà kan rinlẹ̀ fún Nábì Tó tayọ Alukur'an.
tó tayọ Al-Qur'an.
Allahu Akbar. Allahu Akbar.
Nígbà tá à ń sọ̀rọ̀ mùjísà,
Nígbà tá ń sọ̀rọ̀ mùjísà,
àní irú ẹ̀ àwọn tó lè mú wá lásìkò ẹ̀ máa wà.
Irú ẹ̀ àwọn tó lè mú wá lásìkò ẹ̀ máa wà.
Àmọ́ ànẹ́bì yẹn kó mú nǹkan yẹn wá tí wọ́n lágbára àti ṣerú ẹ̀ tí wọ́n lè ṣe ló ń jẹ́ mùjísà. Àsìkò ànẹ́bì Musa,
Àsìkò Ànábì Musa,
والسلام.
Àwọn òpìdán wọ́n pọ̀.
Àwọn òpìdán wọn pọ̀.
Àrókùndejò.
Àrókùndejò.
Kí wọ́n kàn ṣe.
Kan ṣe é.
Wọ́n máa ń ṣe yẹn bẹ́ẹ̀ nígbà náà, àwọn òpìdán yẹn. So Ọlọ́run wá fún ní ìkàn pé mẹ́ríkà bí Yẹmí ní káyà Musa.
وما تلك بيمينك يا موسى؟
قال هي عصاي أتوكأ عليها وأهش بها على غنمي.
Àtàwákàú àléhà. Iṣẹ́ àtàwákáwú àléyà.
أتوكأ عليها وأهش بها على غنمي
ولي فيها
مآرب أخرى.
Ṣọ́pàá ni ìwọ mú dání, ọ̀pá tiẹ̀ ìwọ náà sọ́lẹ̀.
Ọ̀pá ọwọ́ ẹ̀ sọ́lẹ̀.
Tẹ̀lkọ́fù mọ̀ sọ́nà o.
إنما صنعوا كيد ساحر.
Ète òpìdán làwọn fi ilẹ̀ yẹn.
Ète òpìdán làwọn fi lẹ̀.
الساحر حيث أتى.
Òpìdán ò sì ní jèrè.
Òpìdán sì rèé kò ní jèrè.
Òun ju ọ̀pá tiẹ̀ kalẹ̀. Èyí táwọn àrókùndéjò tí wọ́n ń jù kalẹ̀. Lójú ẹni tó bá ń wò ó, nìyẹn ó máa ṣe bí ejò, yóò máa yọ ahọ́n lẹ́nu, yóò máa ṣe. Òun ju tiẹ̀ kalẹ̀ bẹ́ẹ̀, tẹ̀lkọ́fù máa sọ́nà o. Ó bẹ̀rẹ̀ sí gbé tí wọ́n mi ni.
إنما صنعوا كيد ساحر ولا يفلح الساحر حيث
أتى.
Tó ń jẹ́ mùjíza ni. Ta ló pìdán òun tó wà Mákà tó ti múrú òṣùpá àbí tó jọ bẹ́ẹ̀ tó pa á ní dán tó tírú ẹ̀ ṣe? Kò sí. So in tó ń jẹ́ mùjíza ẹ̀ta Al-Qur'an tí Ọlọ́run fi rin ẹ̀ta Al-Qur'an fi rin tó ní Al-Qur'an ni Lárúbáwá mọ̀rọ̀ sọ. Ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ yẹn, wọ́n ń gbọ́ Al-Qur'an báyìí. Tòun bọ́n ṣe mọ̀rọ̀ sọ tó, wọ́n ní innaha la tọ́láwà. Ọ̀rọ̀ yìí dùn, ọ̀rọ̀ yìí kìí sọ̀rọ̀ òpìdán, laysa bi qawli sáhìr. Ọlọ́run tún wá ó challenge wọn. Fatu bisu in kuntum fi raibin mimma nazzalna ala abdina fatu bisuratin minha min mislihi.
وإن كنتم في ريب مما على عبدنا فأتوا بصورة من مثله.
Súra ẹyọ kan ló ní kan mú wá tó jọrú ẹ̀, fàájàzù. Ó tàhádà wọn bẹ̀ áṣírí ayatin wọn, bẹ̀ áṣírí súwárì wọn rí ṣe. So yẹn ló tọ́ka yí pé mùjíza ni. Ọlọ́run máa sọ, kò máa tàhádà wọn wípé ó yá ẹ fọ́ òkè, ó yá ẹ òṣùpá, oòrùn yìí ẹ là á sí méjì. Rárá.
هم يقولون افتراه.
Wọ́n ń pè é pé ó dá a pa nírọ́ ni.
قل فأتوا بعشر سور مثله مفتريات.
Ó dá Alukurani yìí, ẹ mú súra 10 péré wá, muftarayatin, tó yá sí pé irú bẹ́yẹn náà àdáparọ́ ni.
وادعوا من استطعتم من دون الله إن كنتم صادقين.
Ẹ wá pé ẹlòmíì min dunillah tó yàtọ̀ sọ́lọ́hun kó jẹ́rìí yín. Wọn lè ṣe.
قل إن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا.
Ok, bẹ́ẹ̀ bá tiẹ̀ wá bẹ́ẹ̀ bá lè ṣe kí ẹ kó didi Alukurani wá, kẹ wá kóra yín jọ àtàlìjẹ̀nú àtèèyàn, ẹ múrú ẹ̀ wá. Wọn lè ṣe títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹni tí ó kọ́ ṣe Hamzani Badiu Zaman, ó ṣe mọ̀kọ́mẹ́t yẹ Alukurani náà ni wọ́n fi sín jẹ. Abul Qasim Hariri wọ́n ṣe mọ̀kọ́mọ̀ tiẹ̀, ó mọ̀kọ́mọ̀ al-maqamatul Haririya, òun náà ṣe tiẹ̀. Èyí tó ṣe ó súnmọ́ ni kò jọ. So àwọn èyí tó tarí tí wọ́n ṣe yìí odidi ni, tóun sì tóbi gbangba. Wọ́n tún pè Hariri ní challenge wípé a kò jọ pé wọ́n ló kọ kínní yìí. Wọ́n sì gbé kálámù fún, wọ́n gbé kínní fún ìwé, wọ́n tì í mọ́nú ilé. Ó fẹ́ farùngbọ̀n ara ẹ̀ tú tán, kò rí nǹkan kan kọ. Ó padà wá ṣe mọ̀kọ́mọ̀ àsìníyà wàṣìníyà méjèèjì yẹn, ó padà fi ṣe ìlàhákù mọ́ 40 tó wà ńlẹ̀. Síbẹ̀síbẹ̀ kò rí ṣe, kò jọ Alukurani. Àwọn tó gbé dé nìyẹn. Challenge ni. Kùránì ni the ultimate miracle fún Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó nìyẹn. Kí la bá débẹ̀?
Akramakumullah.
Ẹ́?
اقتربت الساعة وانشق القمر.
Ẹ jẹ́ á dá dúró báwọn. Ọjọ́ ogun ni mo bá débẹ̀ pé ọjọ́ ń dínkù, ó ń sáré. Eré tọ́jọ́ ń sá yẹn, a ní inú àwẹ̀ tá a wà yìí, tá a fi wọ àwẹ̀ tó fi ń di 22, bí ìgbà tá a bẹ̀rẹ̀ lẹ́yìn àná òun ni. Ìta fẹ́ kà àti ní ó ti pọ̀ ńlẹ̀, odidi tíra yìí la rò wípé á kà. Tòrọ́rọ̀ tasawuf, ọ̀rọ̀ tó jìn ni, kìí sọ̀rọ̀ téèyàn ó mú lérè. Ọ̀rọ̀ tó jìn nú yìí, a fẹ́ fọ gbogbo àwọn mulabasat, àwọn tí ò jọ tí wọ́n ń pè mọ́, àwọn tí ò jọ tí wọ́n ń pè mọ́ yìí, ọ̀rọ̀ ni, in tó sì ń ṣẹlẹ̀ ni. In tó ń ṣẹlẹ̀ yẹn, ẹlòmíì ò máa kà sí pé ah, wọ́n ń bú ni. Àwọn ẹlòmíì náà máa ń pé ah, lágbájá ni wọ́n ń bú. Kò sẹ́nìkan tó bú ẹnìkan, èmi ò tiẹ̀ ráyè èébú.
Alhamdulillah.
Èyí tí mò ń rán pọ̀ ju ní tó wà ńlẹ̀, ó ju ọ̀rọ̀ à ń búyàn lọ. Àmọ́ ọ̀rọ̀ tó bá jọ mọ́ yẹn, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni.
Ọ̀rọ̀ tó bá jọ mọ́yàn pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni, kìí ṣe èébú.
Àá. Ta ni wọ́ tí wọ́n ń bú ọ?
Ta ni wọ́ tí wọ́n ń bú ẹ?
Tó kí sì ni wọ́n ṣe?
Kí sì ni wọ́n ṣe tó fi mọ̀ wípé ọ̀rọ̀ tán wí yẹn wọ́n ni ó ń bá wí?
Ṣé ó jọ ẹ́ ni?
Ṣó jọ ẹ́ ni?
Ah. Tí ò bá jọ ẹ́, rọra dákẹ́ tiẹ̀ kó rọra máa lọ.
Tí ò bá ti jọ ẹ́, máa bá tiẹ̀ lọ, káwa náà máa bá Àmọ́ tó bá jọ ẹ́, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni.
Àmọ́ tó bá ti jọ ẹ́, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ nìyẹn. A ti nà ń pọ̀pá gbá.
A ti nà ń pọ̀pá gbà.
Ó wá ta bẹ́ẹ̀.
Ó wá ta bẹ́ẹ̀.
Ó ti kọjá nǹkan tó lè tún ṣe nìyẹn.
Ó ti kọjá nǹkan tó lè tún ṣe yẹn.
Ah, àbí? Nípa bẹ́ẹ̀. Àwọn wòlíì Ọlọ́run, tá a bá sọ̀rọ̀ wòlíì, àwọn nǹkan téèyàn gbọ́dọ̀ mọ̀, kìí ṣe kó kàn jí láàárọ̀ kó máa pe ẹnìkan pé ah, ó ti di wòlíì. Gbáàtú ẹ̀yọ̀ nìyẹn. Wòlíì èé ṣe gbáàtú ẹ̀yọ̀.
Wòlíì kì í ṣe gbàtú ẹ̀yọ̀, wọ́n ń ṣiṣẹ́ gidi, tí wọ́n rìn gidi, tí wọ́n fa tẹ̀sùbá, tí wọ́n ṣàdúrà gidi.
Kódà ó lè má fa tẹ̀sùbá.
Kan tó di wòlíì Ọlọ́run, ó lè má fa tẹ̀sùbá, tọ́lọ́run ó sì ṣàlẹ́ṣà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ànábì náà máa ń lọ jẹ́jẹ́ ara wọn, tọ́lọ́run ó kàn pè pé yá mo ṣe é lànábì. Àmọ́ wòlíì, èèyàn kan lè sùn kó jí láàárọ̀ ọjọ́ kan kó ló di wòlíì.
Òun kọ́ ni ó tiẹ̀ sọ bẹ́ẹ̀.
Òun kọ́ ni ó sọ bẹ́ẹ̀.
Àwọn wòlíì wọ̀nyí, ẹnì wọ̀nyí fẹ́ kẹ́nìkan mọ̀ pé wòlíì làwọn.
Àwọn wòlíì wọ̀nyí tán jẹ́ gidi, tán jẹ́ ọ̀ríjínà, tán kì í ṣe fẹ́ẹ̀kì, wọn ń fẹ́ kéèyàn ó mọ̀ wọn.
Lánàá, a sọ̀rọ̀ débi pé Ìmọ̀, ìwà. Ìmọ̀ òun ni wọ́n fi ń di wòlíì.
Bàbá wa fi yé wa lánàá wípé ìmọ̀ àti ìwà òun náà fi ń di wòlíì.
Àti ìfẹ́ Ọlọ́run.
Àti ìfẹ́ Ọlọ́run.
Ìfẹ́ Ọlọ́run àfẹ́tán.
Ìfẹ́ Ọlọ́run àfẹ́tán.
Tó ò ní rántí nǹkan kan tayọ òun náà.
Tó ò ní rántí nǹkan kan tayọ Ọlọ́run nìkan.
Ìyẹn náà ń pè ní fanáò.
Ìyẹn ni pé èèyàn ti tán sára Ọlọ́run pátápátá.
Àwọn kan ní wọ́n fi ń di wòlíì nìyẹn.
Àwọn nǹkan tán fi ń di wòlíì nìyẹn.
Ẹni tó ti tán sára Ọlọ́run pátápátá, tọ́lọ́run ti nífẹ̀ẹ́ débẹ̀, tó nífẹ̀ẹ́ Ọlọ́run, lọ́lọ́run máa ń mú ní wòlíì ààrẹ. Irun ẹ̀ lè má pọ̀ o. Tẹ̀sùbá ẹ̀ lè má pọ̀.
Allahu Akbar.
But àwọn nǹkan wọ̀nyí yóò ní ju ẹgbẹ́ ẹ̀ lọ.
Allahu Akbar.
Yẹni pé kò yóò nífẹ̀ẹ́ Ọlọ́run tayọ. Ẹ̀mọ́ bẹ́ẹ̀ lómi ṣe ní owó tí ó tayọ tẹgbẹ́.
Allahu Akbar.
Àwọn ẹni wọ̀nyí tó jẹ́ wòlíì, owó kọ́ làwọn ń wá.
Àwọn ẹni tó jẹ́ wòlíì, owó kọ́ ni wọ́n ń wá.
Owó kọ́. Èyí tí wọ́n máa fi wówó, Ọlọ́run ni wọ́n ń wá.
Èyí tí wọ́n máa fi wá owó, owó ni wọ́n, Ọlọ́run ni wọ́n máa wá.
Alwilayatu walwali.
Báńkà.
Alwilayatu walwaliyu. Man huwa alwaliyu wa mal wilaya?
Kí ló ń jẹ́ wìláyà? Ta ló ń jẹ́ wòlíì?
Alwilayatu diddu aladawa.
Wìláyà òdìkejì àdáwà ni. Ọ̀tá, ọ̀tá, ọ̀tá Ọlọ́run ni. Àà, kìí ṣe wàlíyù Ọlọ́run ni ẹ̀.
Allahu Akbar.
Walwilayatu
Tó bá sì ti ní wàlíyù ni, wàlíyù Ọlọ́run ni, kìí ṣọ̀tá Ọlọ́run ni. Wọ́n ní papọ̀.
Walwalayatu bifathi alwawi kama arrafaha Ibn Hilal al-Askari hiya nusratu limahabbati al-mansur.
Aha. An-nusratu limahabbatil mansur.
Limahabbati al-mansur.
Àránṣe fún ẹni tó nífẹ̀ẹ́ limahabbatil mansur.
Al-mansur.
Ìtorí ìfẹ́ tí ẹni ta ní, ta fẹ́ràn sí yẹn, ìfẹ́ tó ní sọ́lọ́hun ni ó máa fi rí àránṣe yẹn.
La lirriya'i wala lisum'a.
Ẹni tó bá sì jẹ́ wàlíyù yẹn, kìí ṣe ríyáwù, kò ní fi hàn,
Wala lisum'a.
kò ní jẹ́ káwọn èèyàn gbọ́hùn.
Li'annaha tudaddu al-adawa.
Torí òdìkejì ọ̀tá nìyẹn.
Qala ta'ala.
Ọlọ́run ní
Walwalayatu lillahi al-haq huwa khairun thawaban wa khairun amala.
Naam, àti tú.
Walwaliyu jam'uhu al-awliya'u.
Àólìyáwù yẹn jámù ní, plural ni.
Wa huwa diddu al-adu. Wal-awliya'u humul mu'minuna haqqan.
Almu'minuna haqqan làwọn wòlíì.
Al-muttaqun.
Àwọn muttakun, àwọn olùbẹ̀rù Ọlọ́run.
Allazina yatawallawna Allaha bi ikhlasi al-ibadati lahu wahdahu.
Àwọn tí ó já sí pé ìmú Ọlọ́run máa sìn Pẹ̀lú mímọ́.
Wahdahu.
Ọlọ́run nìkan ni wọ́n máa sìn.
Wa tawakkul.
Tó bá fẹ́ gbára lé nǹkan, Ọlọ́run ni wọ́n ń gbára lé.
Wa hubbuhu.
Ìfẹ́ ni wọ́n ní sí.
Wal hubbu fihi.
Àti wọ́n nífẹ̀ẹ́ sí, wọ́n nífẹ̀ẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí.
Jumi'a fihimul imanu sahihu wal yaqinu sadiqu.
Ìmánì tó lálàáfíà àti yẹ̀kín, ìmàmọ̀dájú tó lálàáfíà.
Allazi la yaqbalu shakka.
Tí ò ní ṣákúnú.
La yataza'za'u.
Kò ní mì.
Wa malakatu taqwa lahu wa ma taqtadihi min amalin.
Malakatu taqwa, ìwà ìbẹ̀rù Ọlọ́run.
Wa ma taqtadihi min amalin.
Àti nǹkan tó bá jọ mọ́ tí wọ́n máa ṣe níṣẹ́.
Yatajannabu ma la yurdi Allaha.
Wọ́n jìnà sí nǹkan tọ́lọ́run ò fẹ́.
Wa yatawallawna rasulallahi wal mu'minina fima amarahum bihi.
Ọ̀rọ̀ Ànábì
Sallallahu alayhi wa sallam.
òun ni wọ́n dì mú, òun ni wọ́n sì máa tẹ̀lé.
Wa yatawallawna al-mu'minina fima amarahum bihi.
Wọ́n sì Wọ́n sì nífẹ̀ẹ́ mùmíní bí irú tiwọn. Wòlíì bá mú wòlíì jà.
Akramakumullah.
Oh.
Wòlíì kì í bá wòlíì jà.
Walil waliyyi alama.
Ní sùúrù.
Akramakumullah.
Ẹni tó bá ti mú ète mọ́ gbogbo nǹkan tá à ń wí,
Gbogbo ẹni tó bá ti mú ète mọ́ gbogbo ń tàn wí yìí,
tó bá pè rẹ̀ ń wòlíì,
bó bá pèrè ní wòlíì,
ẹ máa rí i pé ìkórìíra ẹnìkan, àìfẹ́ gbà fún. Èmi kò jù mí, èmi ò jù ẹ́, ọ ni wọ́n máa ṣe. Ẹni tí ó gbà fún yàn yẹn kò yọnu sí kádàrá Ọlọ́run nìyẹn.
Ẹni tí ó gbà fún èèyàn kò yọnu sí kádàrá Ọlọ́run nìyẹn.
Àìyọnu sí kádàrá yẹn tọ́lọ́run pín, ṣọ́ọ̀rẹ́ Ọlọ́run ni ó máa jẹ́.
Àìyọnu sí kádàrá Ọlọ́run yẹn tọ́lọ́run pín, sọ̀rọ̀ Ọlọ́run ni irú ẹni bẹ́ẹ̀ máa wá jẹ́.
Kò lè jọ́rẹ̀ Ọlọ́run.
Kò lè jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Walil waliyyi alama.
Àpẹẹrẹ tá a máa fi mọ̀.
Wa alamatuhu annahu mujabu da'wa.
Tó bá ṣàdúà, Ọlọ́run ó gbọ́ àdúà ẹ̀.
Tí wòlíì bá ṣàdúrà, Ọlọ́run ó gbọ́ àdúrà ẹ̀.
Kìí ṣe wọ tí wọ́n ó bẹ̀ ládùúà.
Kì í ṣe wọ́n tí wọ́n bẹ̀ ládùúà.
Ẹni tó ń rí ṣe tẹ́lẹ̀ ó bẹ̀ ládùúà, kò wá rí ṣe mọ́.
Ẹni tó ń rí ṣe tẹ́lẹ̀, nígbà ó wá bẹ̀ ládùúà kò wá rí ṣe mọ́.
Ah, kò í ṣe wòlíì nù.
Kì í ṣe wòlíì nìyẹn. Àpẹẹrẹ wòlíì, tó bá ti ṣàdúrà Ọlọ́run á gbà á. Àmọ́ tó bá ti dé pé wọ́n gbà á bẹ́ẹ̀ pé ọ̀nà òdì, ọ̀nà ti dí má wọn, wọ́n wá pè é pé kò ṣàdúrà fún bọ́nà tí wá dín, ó tún wá dí sí i, ó ti rí ṣe tẹ́lẹ̀ kò rí ṣe mọ́, èè ṣe wòlíì.
Lápèjúwe.
Lápèjúwe.
Ẹnìkan wọ́n ní wòlíì ni.
Ẹnìkan wọ́n ní wòlíì ni.
Làwọn aráàlú yìí bá yí pé ah, kó bá wọn ṣàdúà ẹ̀yìn cold room àwọn, cold room.
Cold room àwọn.
Ibi tán kó ẹja sí, chicken Tán kó chicken sí.
Ibi tán kẹja sí. Tán kó chicken sí.
Kó dáhùn kó bá wọn ṣàdúrà sí o.
Kó bá wọn ṣàdúrà sí i.
Káwọn máa tà.
Káwọn lè máa tà.
Ó bẹ̀rẹ̀ àdúrà báyìí, lọ́nà bá dímọ̀ gbogbo kìíní ẹ̀. Ẹja bàjẹ́, ẹ̀yìn síkìn bàjẹ́ mọ́nú kó rúm.
Ó ṣàdúrà tán báyìí, gbogbo nǹkan tí wọ́n kó síbẹ̀ tán fẹ́ kó máa mí lála, kó máa lálàáfíà, gbogbo ẹ̀ di tó di kínkín ni ó kú pátápátá. Ilé ẹja ó dilé kú.
Nìṣó.
Alamatuhu annahu mujabu da'wa yarda anillahi fi kulli halin.
Yẹ́rdọ̀ ànilà, ìtọ́lọ̀ ń bá pín fún yóò tẹ́ lọ́rùn.
Wòlíì Ọlọ́run tọ́lọ́run bá pín fún yóò tẹ́ lọ́rùn.
Qa'imun bi sha'airillahi.
Yóò dúró lórí àwọn nǹkan téèyàn ó máa ṣe tó jẹ́ tọlọ́hun.
Tarikun ma yatakalabu an-nasu alayhi min hutami dunya wa riyasatiha.
Kò ní máa bá wọn sáré òun fẹ́ jọ̀gá. Kò ní bá wọn sáré
Hutami dunya.
òun fẹ́ lówó. Kò ní máa bá wọn sáré pé orúkọ tèmi nìkan ni kó máa ga.
Wal hirsu alayha.
Kò ní máa ṣojú kòkòrò ẹ̀.
Shakiran lil kathir.
Tọ́lọ́run bá ṣe fún un tó bá rí, yóò máa dúpẹ́ ni.
Radiyan bil qalil.
Yóò máa yọ́nú pẹ̀lú wọn bá ń tọ́lọ́run bá fi pín fún un, kódà bí nǹkan náà pọ̀.
Yastawi indahu al-madhu wa-dhammu.
Lọ́dọ̀ ẹ̀ déédéé ni. Wọn bá máa bu, wọn bá máa yìn, déédéé ni lọ́dọ̀ ẹ̀.
Wòlíì Ọlọ́run ọba máa bú, ọba máa yìn, déédéé ni lọ́dọ̀ ẹ̀. Bó bá ní púpọ̀, á dúpẹ́, títí ẹ̀ bá wá náà, á tún dúpẹ́ fọlọ́run.
Kullama zadahu Allahu fil wilayati rif'atan zada tawadu'an wa khudu'an.
Bọ́lọ́run bá ṣe ń gbé e ga sí ni ó máa rẹ̀rẹ̀ ńlẹ̀.
Bọ́lọ́run bá ti ń gbé e ga sí bẹ́ẹ̀ ni ó máa rẹ̀rẹ̀ ńlẹ̀.
Yóò sì ní tẹríba.
Yóò tún wá ní ìtẹríba.
Wa husna khulqin.
Yóò níwà re.
Yóò ní ìwà re.
Wa azima hilmin.
Yóò ní ìdààmú rẹ̀ tó lágbára.
Yóò ní ìdààmú rẹ̀ tó ní agbára.
Wala yu'adi illa fillahi walillahi.
Kò ní bẹ́nìkan ṣọ̀tá àfi nítorí tọlọ́hun.
Kò ní bẹ́nìkan ṣọ̀tá àfi nítorí tọlọ́hun.
Kì í ṣe tara tiẹ̀.
Kì í ṣe tara tiẹ̀.
Wa inda al-imam Shawkani fi kitabihi Wilayatullahi wa tariqu ilayha.
Shawkani, ìkan nínú àwọn àfáà ni, níbi àlàyé lórí tiẹ̀ ní tírà tó ṣe pé Wilayatullahi wa tariqu ilayha.
Wilayatullahi wa tariqu ilayha.
Ọ̀nà tí wọ́n fi ń gbà di wòlíì àti wòlíì Ọlọ́run.
Ma Ma akhazahu inda Ibn Hajar al-Asqalani fi tafsirihi Fatih al-Bari.
Níbi tírà Asqalani, Al-Hajarul Asqalani, ibẹ̀ ló ti mú.
Al-muradu bi waliyyillahi.
Ẹni tá a gbà lérò pẹ̀lú wòlíì.
Al-alimu billahi ta'ala.
Òun lẹni tó mọ Ọlọ́run.
Al-muwazibu ala ta'atihi.
Ẹni tó dún ní mọ́ ìtẹ̀lé tọlọ́run yẹn.
Al-mukhlisu fi ibadatihi.
Ìbáàdà tó bá ń ṣe fọ́lọ́run, ó ṣe mímọ́ ń bẹ̀ ni, kò ṣe kárí mi.
Wa fil hadith.
Nínú hadith.
Inna min ibadillahi la unasan.
Hadith yẹn sọ pé nínú àwọn èèyàn, àwọn èèyàn kan wà.
Ma hum bi anbiya.
Ma hum bi anbiya, wọn yìí ṣànábì.
Wala shuhada.
Wọn yìí ṣe ṣùhádà.
Yaghbituhumul anbiya wa shuhada.
Àwọn wo, àwọn àmbíyáwó Ọlọ́run ó máa jowú wọn.
والشهداء
Àwọn ṣúàdáwò máa jowú wọn tó bá dijọ́ alkiyama.
يوم القيامة بمكانهم من الله.
Pẹ̀lú ààyè tí wọ́n Ọlọ́run fi wọ́n sí.
قالوا يا رسول الله.
Ìwọ ànẹ́bì, ta ni?
أخبرنا من هم.
Sọ fún wa irú èèyàn wo làwọn ìwọ̀nyí.
وما أعمالهم.
Kí ni iṣẹ́ tí wọ́n ṣe?
فإنا نحبهم.
Tọ́ra nífẹ̀ẹ́ wọn.
فإننا نحبهم لذلك.
A fẹ́ràn wọn pẹ̀lú irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
قال صلى الله عليه وسلم.
Ànábì wa ní
هم قوم
ìjọ kan ni wọ́n.
تحابوا في الله.
Tẹ́ bá rí wọn, wọ́n ń fẹ́ràn ara wọn nítorí tọlọ́hun.
بروح الله.
Pẹ̀lú ẹ̀mí tọlọ́hun.
على غير أرحام بينهم.
Wọ́n tán.
ولا أموال يتعاطونها.
Wọ́n torí wípé wọ́n ń ṣòwò tówó pa wọ́n pọ̀.
فوالله.
Mo fọlọ́run búra.
إن وجوههم لنور.
Tó bá dijọ́ àlùkìyámà, ojú wọn báyìí ìmọ́lẹ̀ ni.
وأنهم لعلى نور.
Orí ìmọ́lẹ̀ ni wọ́n wà.
لا يخافون إذا خاف الناس جميعا.
Tí gbogbo èèyàn bá ń bẹ̀rù, àwọn ò ní bẹ̀rù.
ولا يحزنون إذا حزن الناس.
Àwọn ò ní banújẹ́ tá gbogbo èèyàn bá ń banújẹ́.
وقرأ الآية: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
ألا.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
Wòlíì ni.
Àwọn wòlíì nìyẹn tí wọ́n ń ṣe tọlọ́hun, wọ́n máa nímọ̀ nípa Ọlọ́hun, wọ́n dín nímọ̀ gbogbo tí wọ́n ṣe, wọ́n ní ṣe torí ayé, torí Ọlọ́run ni wọ́n ṣe máa ṣe gbogbo wọn bá ń ṣe. Irú àwọn bẹ́ẹ̀, wòlíì Ọlọ́run ni wọ́n. Ní tí ń bà yàn nú jẹ́ kò ní bà wọ́n ní jẹ́, wọn sì ní páyà nǹkan kan àfọlọ́run nìkan.
Mọ́ lánàá.
Lánàá.
Àwa sọ̀rọ̀ débi pé Sheikh Ibrahim, Sheikh Ahmad Tijani, a sọ̀rọ̀ Sheikh Abdulkadir Jilani.
قدس الله سره.
الله سره.
آمين.
حياكم الله.
آمين.
Ó yẹ ká mú káúlà náà.
رضي الله
رضي الله تعالى عنه.
آمين.
رضي الله تعالى.
Sheikh Ibrahim Niyas Al-Kaulahi.
رضي الله تعالى عنه.
رضي الله تعالى عنه. آمين.
Ẹ ṣe dáadáa.
رضي الله تعالى عنه.
Mò ń kí yín ni, mò ń kí yín pé ẹ ṣe dáadáa.
الحمد لله.
Ẹ máa wí pé Kaula Niyas.
رضي الله تعالى عنه.
الله تعالى
عنه.
آمين.
Àdúà nìyẹn.
Àdúrà nìyẹn.
In tó sì yẹ ká máa ṣe fún wọn nìyẹn.
N tó yẹ ká máa ṣe fáwọn ẹni Ọlọ́run nìyẹn, pé kọ́lọ́run kó bá yọ́nú sí wọn.
Ìmọ̀ ní Sheikh Ibrahim Kaula mọ̀ o.
رضي الله تعالى عنه.
Mímọ̀ tààrà.
الحمد لله.
Ìmọ̀ ní kọ́ là mọ́ o, ní ìmọ̀ tààrà.
Ibrahim Kaula ìmọ̀lómọ̀ o ní ìmọ̀ tààrà.
Kìí ṣe nǹkan táwọn èèyàn ń gbé kiri.
Kìí ṣe nǹkan tí àwọn èèyàn ń gbé kiri.
Ìmọ̀ ni.
Ìmọ̀ ni.
Ó nímọ̀ yẹn débi pé ní Azhari wọ́n mọ̀.
Ó nímọ̀ yẹn débi pé ní Azhari wọ́n mọ̀ ọ́n.
Allahu Akbar.
Ní Rabitatul Alamil Islami ní Maka wọ́n mọ̀.
Alam
Ní Maka wọ́n mọ̀ ọ́n.
Radiyallahu ta'ala anhu.
Kódà àwọn Wàhábí àtàwí
Àwọn Wàbí àtàwí yìí
ní Sùdíà ọ̀hún
ní Sùdíà ọ̀hún
wọ́n mọ̀.
Wọ́n mọ̀ ọ́n.
Radiyallahu ta'ala anhu.
Àmín.
Àwọn ọba Saudi
Àwọn ọba Saudi Wọ́n máa ń wà.
wọ́n máa ń wà.
Allahu akbar.
Radiyallahu ta'ala anhu. Àmín.
Ẹ́ wọ́n èyí tó nǹkan wà wọ́n máa ń wà. In tó bọ́ tó bá fi ń wá yẹn.
N tó bá mú ọba tó fi ń wá àyàn pẹ̀lú bọ́lẹ̀ ti tó típò ẹ̀ tó.
Àwọn ọba tá ń wí orí wọn wo owó.
Àwọn ọba táwọn wí orí wọn wọ owó.
Akramakumullah.
Kìí ṣe pé wọ́n ní owó, orí wọn wọ owó, bẹ́ẹ̀ bá mówó dání orí wọn lẹ́màá nínú owó.
Wọ́n tún wá ń wà.
Wọ́n tún wá ń wá.
Radiyallahu ta'ala anhu.
Àmín.
But nǹkan táwọn ẹlòmíì mọ̀
Bọ̀tí nǹkan táwọn ẹlòmíì mọ̀
tí wọ́n ń rí lára Sheikh Ibrahim Kaula,
tí wọ́n ní lára ṣe Ibrahim Kaula,
wọ́n wí pé ó níyàwó tó pọ̀.
Wọ́n rò pé ó níyàwó tó pọ̀.
Wọ́n rí wípé ó níyàwó tó pọ̀.
Wọ́n rí pé ó ní ìyàwó tó pọ̀.
Ẹ̀bùn ni
Ẹ̀bùn ni
tí wọ́n ń fún.
Tí wọ́n ń fún un.
Oh.
Hayyakum Allah. Àmín.
Kìí ṣe pé òun ló ń lọ fẹ́ wọn wípé "Ee, eléyìí dá, mo yá mo fẹ́, eléyìí dá, ọyá ẹ̀." Àwọn ni wọ́n ń fún.
Àwọn èèyàn ni wọ́n ń fún, kìí ṣe pọ́n ló ń gbẹ́sẹ̀ lé wọn, kìí ṣe pọ́n wá ṣe nǹkan lọ́dọ̀ rẹ̀ ní àgbẹ́sẹ̀ lé pé tó bàbá ti fi ẹ́ ṣadíyá, rárá o, wọ́n ń bùn ún ni.
Wọ́n ń fún yìí.
Wọ́n ń fún yìí.
Ó fi di pé ìgbà tí ó kú,
Tó fi di pé ìgbà tí ó wà á kú,
ó wà ní at the age of 75.
Ó wà ní age of 75.
Allahu yarhamu.
Radiyallahu ta'ala anhu.
Ìyàwó tó fi ilẹ̀ 75.
Ìyàwó tó fi ilẹ̀ 75.
Radiyallahu ta'ala anhu.
Àmín.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
الذين آمنوا وكانوا يتقون.
لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
75.
Bẹ́ẹ̀ni. Ṣóhun ló ń fẹ́ wọn bẹ́ẹ̀?
Ṣóun ló fẹ́ wọn bẹ́ẹ̀?
Ọ à ń fún ní fún yí pé wáàrè làwọn wọ̀nyí. Wáàrè.
Wọ́n ń fún ní fún ní pé wáàrí làwọn wọ̀nyí.
Ọmọ kan tó ń jẹ́ wáàrè.
Mo fẹ́ gbọ́ ní sà.
Wáàrè yẹn.
Yes sir.
A rí nínú àwọn sàábé tó fẹ́ tó ní.
A rí nínú àwọn sàábé tó ní.
Kódà wọ́n pọ̀.
Wọ́n pọ̀.
Radiyallahu anhum.
Àmín.
Wọ́n bá lọ ogun.
Tán bá lọ ogun.
Àwọn kan yóò lógun yẹn, ọmọ obìnrin tí wọ́n bá mú lógun.
Ọmọbìnrin tí wọ́n bá mú lógun.
Kò sẹ́ni tí ó rà.
Kò sẹ́ni tí ó rà á.
Kò sẹ́ni tí ó túkọ̀ ẹrú lọ́rùn ẹ̀.
Kò sẹ́ni tí ó tú ẹrú lọ́rùn rẹ̀.
Àwọn á wá fi ṣaya.
Àwọn á wá fi ṣaya.
Èèyàn wọ́n ń pè ń wárì.
Ìyẹn ni wọ́n ń pè ní wárì.
Ok. Ẹ̀hẹ́n, ó lè pọ̀.
Ó lè pọ̀.
Wọ́n á kàn wá ń bẹ̀ ni. Wọ́n á máa bímọ. Ọmọ tán bá dẹ̀ bí yẹn kìí ṣọmọ àlè.
Wọ́n á wà ń bẹ̀ ni.
Ọmọ ọkọ ni.
Ọmọ tí wọ́n bá bí ọmọ ọkọ ni, kìí ṣọmọ àlè.
Ọmọ tán bá bí yẹn yóò jẹ ogún.
Ọmọ tán bá wá bí yẹn yóò jogún.
Bí ìyá ẹ̀ ò bá tiẹ̀ jogún.
Bí ìyá ẹ̀ ò bá tiẹ̀ jogún, ọmọ tán bá bí yẹn yóò jogún.
Bí wọ́n ti ní nìyẹn tí Sheikh Ibrahim Niasse tóun náà ní.
Radiyallahu ta'ala
Torí wọ́n ń fún ni.
Wọ́n fún ni.
Àmín.
Ẹlòmíì wà á rí pé ẹlòmíì ò wá mọ̀ ẹ́.
Ẹlòmíì ò wá mọ̀ ọ́.
Wá rí pé ìyàwó ẹ̀ pọ̀.
Ó wá rí pé ìyàwó ẹ̀ pọ̀.
Ah, èyí tẹ́ fi màá náà ní ṣéwù.
Tẹ́ fi màá náà ń ṣéwù.
Òun náà bá bẹ̀rẹ̀ sí fẹ́yàwó jọ.
Ló bá bẹ̀rẹ̀ sí fẹ́yàwó jọ. Ó tún gba ìyàwó mùrídí.
Ah. Ẹ̀yìn ẹnìkan ó ní Sheikh Adam ò fọlọ́n mọ̀ òun.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n kàn kọ́ òun ní kéwú ni.
Ẹnìkan ní ṣé Ádámọ̀ kò fi Ọlọ́run mọ̀ òun, ó kàn kọ́ òun ní kéwú ni.
La ilaha illallah.
Ó wá lọ sọ́dọ̀ àfáà kan nílọrin.
Ó wá lọ sọ́dọ̀ àfáà kan nílọrin.
Lọ́dọ̀ Sheikh Adam táwọn ti kéwú, wọn fọlọ́run mọ̀ wọn, kéwú làwọn kọ́.
Lọ́dọ̀ ṣé Ádámọ̀ táwọn ti kéwú, wọn fọlọ́run mọ̀ wọn, kéwú làwọn kọ́.
Òun wá fẹ́ mọ Ọlọ́run lọ́dọ̀ ẹ̀.
Òun wá fẹ́ mọ Ọlọ́run lọ́dọ̀ onítọ̀hún yẹn.
Ó dà.
Ó dà, súnmọ́ bí.
Ọlọ́gbọ́n tọ́lọ́gbọ́n ni ọgbọ́n.
Ló bá ìyàwó ẹ̀ bá lọ sọ́dọ̀ ṣéwù.
Ìyàwó ẹ̀ bá lọ sọ́dọ̀ ṣéwù.
Àkọ́ ìkù ni mò ń sọ, kìí ṣe pé.
Òdodo ọ̀rọ̀ ni ọ̀rọ̀ tí bàbá ń sọ, kìí sọ̀rọ̀ àwàdà.
Bí mo kọ́ kìí ṣiṣẹ́ tan ìjàpá àti yẹn níbo.
Ọmọ àtìyá.
Ọmọ àtìyá.
Wọ́n bá ń lọ sọ́dọ̀ ṣéwù.
Wọ́n bá lọ sí ọ̀dọ̀ ṣéwù.
Oòrùn wọ́n ṣéwù bá wọ́.
Ọba fọlọ́mọ àwọn méjèèjì.
Ṣéwù bá fi Ọlọ́run mọ àwọn méjèèjì. Àtọmọ àtìyá tó sọ ẹni tó sọ wípé ṣé Ádámù ò fi Ọlọ́run mọ̀ òun, ó wá lọ ọ̀dọ̀ ẹni tí ó fọlọ́run mọ̀. Àwọn ìyàwó ẹ̀ méjèèjì lọ bẹ́ẹ̀.
Ìyàwó àtọmọ.
Ìyàwó àtọmọ wọ́n lọ bẹ́ẹ̀.
Ìyá àtọmọ ẹ̀.
Ìyá àtọmọ ẹ̀ wọ́n lọ bẹ́ẹ̀. Ṣéwù wá fọlọ́run mọ̀ wọ́n.
Pọ̀ sí wọn la.
Ó ṣetán lórí ìyàwó, ó wẹ̀ jẹ́nàbà, ó bọ́ sórí ọmọ náà wẹ̀ jẹ́nàbà, ẹ lọ bá ọkọ yín.
Ìgbà náà ló tó wá dọ́lọ́ mọ̀.
Ọmọ wa lóyún.
Ọmọ tún wá lóyún.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون.
لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة. لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
Ẹ́? Ṣé wa Ádámù tí ò fọlọ́hun mọ́ ẹ̀?
Ṣé Ádámọ̀ tí ò fi Ọlọ́run mọ́?
Ẹni tí ó sì fọlọ́hun mọ́ ló wá lọ.
Ẹni tó sì tí ó fọlọ́run mọ́ ló wá lọ.
Ó sì rọ́lọ́hun bẹ̀.
Ó sì rọ́ Ọlọ́run. Ó bọ́ Ọlọ́run pàdé, Ọlọ́run tún tẹ̀lé wálé.
Ọlọ́run ò ṣòro mọ́.
Ọlọ́run ò ṣòro mọ́.
Ẹni tí kò mọ̀dí
Ẹni tí kò mọ̀dí
tíyàwó àwọn wọ̀nyẹn fi pọ̀.
Tí ó mọ̀dí tí ìyàwó àwọn ẹ̀wọ̀n yẹn fi pọ̀.
Tírà kan wà tí wọ́n ń pè ní Al-Yawaqitul Ahmar.
Ramakumullahu.
Yawaqitu Al-Ahmar.
Waqitul Ahmar.
Ó sọ́nù tírà yẹn pé Al-Wali, inú àwọn àmì téèyàn ó fi mọ̀ wọ́n, kẹsàrátù tanakuh.
Allahu akbar.
Hayakumullah.
Ẹ́ kẹsàrátù tanakuh, ìyàwó tí wọ́n fẹ́ ó pọ̀. Kìí ṣe ṣìnà. Àmì irú àwọn wọ̀nyẹn nìyẹn.
Àmì irú àwọn wọ̀nyẹn nìyẹn.
Irú ṣéwù kọ́ọ́lá yìí.
Irú ṣéwù kọ́ọ́là yìí.
Àmì irú ẹ̀ nìyẹn.
Àmì irú ẹ̀ nìyẹn.
Nígbà tí èèyàn níyàwó 75.
Nígbà tí èèyàn níyàwó 75.
Wọ́n sì bímọ.
Wọ́n sì bímọ.
Ṣé bẹ́ẹ̀ ni gbogbo èèyàn náà wá rí?
Ṣé bẹ́ẹ̀ ni gbogbo èèyàn náà wá rí?
Bẹ́ẹ̀ ni gbogbo èèyàn ní rí kọ́, bẹ́ẹ̀ kọ́ náà rí.
Bẹ́ẹ̀ kọ́ ni gbogbo ènìyàn rí.
Ẹ̀ṣà
Ẹ̀ṣà
nínú àwọn èèyàn ló ń rí bẹ́ẹ̀.
nínú àwọn èèyàn lórí bẹ́ẹ̀.
Allahu Akbar.
Allahu Akbar.
Ẹni tó á jẹ́ ṣéwù, ẹni tí ó jẹ́ ṣéwù kan tí ó pè rẹ̀ ń wòlíì, ó mọ tí ó fi dìfẹ́ǹdì irú kíní, òun náà ó máa wá kọ́ṣe ní tí ó lára. Ó sọ fáwọn èèyàn pé oníyàwó kan ni o lẹ gbọ́dọ̀ fẹ́ ẹ̀yin mùrídì mi. Wà lálùkùwá, ìwọ ò tó bẹ́ẹ̀ kó fẹ́ méjì ni.
La ilaha illallah.
Wo tó bẹ́ẹ̀ kó fẹ́ méjì ni. Yóò wá sọ fáwọn mùrídìí pé ìkan ni kẹ́ ẹ fẹ́, bẹ́ẹ̀ sì ni o ò tó bẹ́ẹ̀ kó fẹ́ méjì ni, toró ní tó pamọ́ síbẹ̀.
Àhán.
Láàrin àtòun àti ìyàwó ẹ̀.
Láàrin òun àtìyàwó ẹ̀, ó ní tó pamọ́ síbẹ̀ pé kò gbọdọ̀ fẹ́ kejì, kò tó bẹ́ẹ̀.
Ẹ́? So àìtó bẹ́ẹ̀ yẹn.
Àìtó bẹ́ẹ̀ yẹn.
Àwọn ọmọ tó bá ti wá rí, tó bá ojú kòkòrò kò ní fẹ́ wọn, yóò kàn nà wọ́n pàṣán ni.
Àwọn ọmọ tó bá ti wá rí kò ní fẹ́ wọn, yóò kàn nà wọ́n pọ̀pá ni.
A rí àwọn míì bímọ nù wọn.
Ó ṣe bẹ́ẹ̀ títí ó nà wọ́n pọ̀pá títí a rí nínú wọn tó bímọ.
Yóò wá gbé ọmọ sá, yóò gbé sá kúrò ní agbègbè.
Yóò gbèrú ọmọ bẹ́ẹ̀ sá kúrò ní agbègbè.
Ṣé irú yẹn sápẹẹrẹ wìláyà náà nìyẹn?
Ṣàpẹẹrẹ wòlíì náà nìyẹn.
ومن خالف سنة رسول الله والكتاب فإنه ولي الشيطان.
Ọ̀tọ̀ ẹni tó ń pè rẹ̀ ń ṣe wòlíì wòlíì wòlíì, kò wá tẹ̀lé súnà, kò tẹ̀lé ntàl Kùránì wí. Kẹmọ̀ pé rú yẹn wàlíyù ṣaitan ni, kìí ṣe wàlíyù Rahman.
ولي الشيطان. يا أبت إني أخاف أن يمسك عذاب من الله فتكون للشيطان وليا.
Áyà yẹn nìyẹn
أكرمكم الله.
tó fi rinlẹ̀ pé wàlíyù ṣaitan wà.
Àyà yẹn ló fi rinlẹ̀ pé wàlíyù ṣètánì wà.
الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون.
الله ولي
الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا.
الأخلاء يومئذ بعضهم لبعض عدو إلا المتقين.
فريقا هدى وفريقا حق عليهم الضلالة إنهم اتخذوا شياطين أولياء من دون الله ويحسبون أنهم مهتدون.
الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها
خالدون.
Subhanallah.
وبحمده سبحان الله العظيم.
حبيبتان إلى الرحمن. سبحان الله وبحمده، سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
واهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Laqad ja'akum lílá fi kúlọ̀ àwùsù méjèèjì pẹ̀lú kúlọ̀ aláwò lẹ́yìn ẹ̀. Ọlọ́run jẹ́ kí bàbá láìkí ogun lẹ́mìí fún wa o. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà ara.
آمين. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم.